A kí yín káàbọ̀ sí abala Ojútólé tẹlifíṣàn, ìwé tẹlifíṣàn èyí tí ó ní ṣe pẹ̀lú amúlùúdùn, òṣèlú àti nǹkan tó ń ṣẹlẹ̀ ní àwùjọ. Mo máa kí pé ẹ káàsán.
Ẹ káàsán olóòtú.
Orúkọ tí yín?
Kúbúrátù.
Hmm?
Kúbúrátù.
Kúbúrátù kìíní.
Kúbúrátù Àyìnlá Ọmọwúrà.
Ẹ̀yin ńkọ́?
Mariam Ọmọwúrà.
Ipò wo lẹ dì mú ní ìdílé ọmọ náà, ọmọ Àyìnlá Ọmọwúrà?
Àkọ́bí ẹ̀ ni mí.
Ẹ̀yin ni àkọ́bí?
Bẹ́ẹ̀ni.
Bàbá olóògbé Àyìnlá Ọmọwúrà.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Lórí àwọn awuyewuye ọ̀rọ̀ kan tí ẹ sọ pé ọ̀kan lára àwọn àbúrò yín sọ síta pé ẹ fẹ́ láti tan ìmọ́lẹ̀ sí etí àwọn ọmọ aráyé, pàápàá jùlọ àwọn tó ń wò yín. Kí lóhun tó ń ṣẹlẹ̀ gan?
Ẹ ṣé olóòtú. Ohun tó ń ṣẹlẹ̀ ni wípé ẹni tí ó sọ̀rọ̀ sí orí afẹ́fẹ́, Ṣàdíà, Ànìmọ́ Ṣàdíà, òun ló sọ̀rọ̀ lórí afẹ́fẹ́ tó ń bú àwọn kílọ̀bù Ọmọwúrà. Òun ló sọ̀rọ̀ sí wọn. Torí àwọn yẹn nìde, wọ́n nífẹ̀ẹ́ wa. Ẹni tó tiẹ̀ wà tó ń sọ̀rọ̀ sí gangan yìí, olùdásílẹ̀ wọn tó ń sọ̀rọ̀ sí, kì í ṣe ẹni tó lè sọ̀rọ̀ sí. Nítorí pé wọ́n nífẹ̀ẹ́ wa lọ́ sì forúkọ bàbá wa dẹ́gbẹ́lẹ̀. Ìjọ́ tán dẹ̀ ti dá ẹgbẹ́ lẹ̀, gbogbo wa náà kó lù. Gbogbo àwọn ọmọ Àyìnlá pátá ni wọ́n kó lù. Wọn ò yà kan sọ́tọ̀. Láti ìjọ́ tán ti forúkọ bàbá wa dẹ́gbẹ́lẹ̀. Wọn ò yẹ ẹnì kankan sọ́tọ̀. Èèyàn dáadáa ni Olúyinká Ògúnṣẹ̀yẹ, òun lolùdásílẹ̀ ẹgbẹ́ kílọ̀bù Àyìnlá. Èèyàn dáadáa ni. Mọ̀ ṣá, ọmọ tó dẹ̀ wá, Ṣàdíyà tó dẹ̀ wá sọ̀rọ̀ yìí, ó yà mí lẹ́nu tó sọ jáde, mo kàn ń gbé yẹ̀wò ní láti ìgbà yẹn wípé òun ló ń da ilé wa rú. Òun ló ń da ilé wa rú. Èmi ò mọ ohun tí ó fi da ilé wa rú, nítorí pé kó tó di pọ́n dẹ́gbẹ́ sílẹ̀, òun náà ni ìwọ Ṣàdíyà yìí ló joyè balẹ̀ jẹ́ tó ń da ilé rú. Nígbà tó dẹ̀ di wípé àwọn ẹni wọ́n yọjú pé wọ́n forúkọ bàbá wa dẹ́gbẹ́lẹ̀, ìrẹ́ náà kọ́kọ́ mọ̀. Ṣàdíyà yìí náà kọ́ mọ̀ o, Ànìmọ́ Ṣàdíyà náà kọ́ mọ̀. Tó dẹ̀ fà mọ́ra tó wà nínú ẹgbẹ́ yìí, èmi ò tí ì mọ̀ wọ́n. Gbogbo àwọn ọmọ Àyìnlá kò mọ̀, òun ìná kọ́ mọ̀. Tó dẹ̀ fà sínú ẹ̀ tó jọ ń ṣe. Níbi tí wọ́n gbé fẹ́ràn ẹ̀ dé, ẹni tó ń sọ̀rọ̀ sí Olúyinká tó ń bú, tó pé òun ló da lérú, òun kọ́ ló da lérú, ó ń tún lé bàbá mi ṣe ni o. Torí látijọ́ tí mo ti mọ̀, tí gbogbo àwọn ọmọ Àyìnlá ti mọ̀, gbogbo wa ló kó mọ́ra tó ṣe dáadáa sí wa. Mo dẹ̀ gbàdúrà pé Ọlọ́run á fún lẹ́san wa, lẹ́san gbogbo ore tó ń ṣe fún Ọlọ́run á san lẹ́san ẹ̀. Ọlọ́run á máa bá mi rántí ẹ̀ sí rere. Kì í ṣe Adébálé jẹ́ o, Adétúnlé ṣe lọ́tún ní Ọ̀túnba Olúyinká Ògúnṣẹ̀yẹ. Nígbà tẹ́dẹ̀ jọ ń ṣe, wọ́n ń kówó fún un, òun náà fi ja kápò gẹ́gẹ́ bí wípé aforúkọ ẹni ìdẹ́gbẹ́lẹ̀, bàbá ẹni ìdẹ́gbẹ́lẹ̀, kóun náà dẹ̀ wà nù wa. Òun náà fi mú sọ́dọ̀, tán fi mú mọ́ra, tán jọ ń ṣe, tán gbogbo ń lọ nú ẹgbẹ́, kò sí tí ó mọ̀, kò sí tí ó rí káwa tó mọ̀ rárá. Òun náà dẹ̀ fi ja kápò tán kówó fún un, tán kówó fún un, tó ń tọ́jú owó. Nígbà tí wọ́n tún nílò pé wọ́n fẹ́ ra nǹkan kan sínú ẹgbẹ́ yìí fún tẹ̀síwájú, òun náà nà kówó fún pé kó la ra nǹkan sí ohun tán rán tí Ṣàdíyà, Ànìmọ́ Ṣàdíyà tó gbówó ná. Ó gbówó ná. Gbogbo owó tán kó sí lọ́wọ́, wọn ò rówó, wọn ò dẹ̀ bá jà, wọn ò bá ta, fúnra rẹ̀ ló fẹ́ gbẹ́lẹ̀ tó lóun ò ṣẹgbẹ́ mọ́. Èmi ò wá mọ ohun tí Olúyinká ṣe fún un tó fi pé ó ń da lérú, kò da lé wa rú, ó ń tún lé bàbá mi ṣe ni o. Ṣàdíyà gangan, Ànìmọ́ Ṣàdíyà òun ni da lérú. Tó jẹ́ pé ìgbà tó ti gbọ́njú báyìí ló ti múlé tó ti ń dàrú, tí ò jẹ́ kí ilé tòrò, tí ò jẹ́ kẹ́bí tòrò, tó bẹ̀bí jẹ́. Ànìmọ́ Ṣàdíyà yìí. Òun ló ń kọrin, kò sẹ́ni pé kó má kọrin.
Kò sẹ́ni díẹ̀ lọ́wọ́. Akeem kọrin kó tó kú, kò bá ẹbí jẹ́. Dáúdà ní kọrin kó tó kú, kò bá ẹbí jẹ́. Ohun ìní ìdígí wọn ìní kan ṣo ìní ẹ̀ ní ìṣòro tó jẹ́ wípé ní ìdìgí mẹ́jọ, ìdìgí wọn nìkan ṣo iná ló ń dẹ̀bi láàmú, tó ń da ẹni wájú àwa tá a wà níwájú, tó ń dà wà láàmú. Sọ̀rọ̀ mi yé yín, gbogbo Nàìjíríà, kẹ́ ẹ máa gbọ́ ohun tí mò ń sọ. Wọ́n yìí náà ní ìdìgí wọn yìí ní balẹ̀jẹ́ bọ̀nà jẹ́. Ọ̀túnba èèyàn dáadáa ni o. Títí mọ́ wọn kọ́mítì wọn, àwọn ìgbìmọ̀, gbogbo ẹni tó mọ̀ pé bójú ọmọ pé lẹ́yìn tó kú òun náà dá sílẹ̀ mọ́. Olúyinká tó ń bú tó ń sọ̀rọ̀ sí pé ó balẹ̀ jẹ́ yìí, ó ń tún lè ṣe ni kò bá lé bàbá mi jẹ́. Òun lólùdásílẹ̀ bí gbogbo àwọn olùfẹ̀dẹ̀ ṣe ń wọ̀ nìyẹn. Tùmọ̀ ṣàdíyà yìí, òun ló fẹ́ bẹ̀gbẹ́ jẹ́ tó fẹ́ dàrú. Bá ṣe jẹ ní bó ṣe wà yẹn. Sọ̀rọ̀ mi yé gbogbo Nàìjíríà. Àwọn tó ń bú yìí kì í ṣẹni tó lè bú o. Wọn ò dẹ̀ ṣalábùkù bíi tiẹ̀, wọn ìṣoníjẹkújẹ bíi tiẹ̀ ní àpọ̀nlé ni. Kò sẹ́ni tí Olúyinká yìí, gbogbo àwa ọmọ Àyìnlá òun ló kó mọ́ra, títí mọ́ àwọn ọmọ ìyá tiẹ̀ náà ló kó mọ́ra, tó ń bá wọn sọ̀rọ̀, tó ń ṣe dáadáa sí wọn. Ìwọ yìí náà ló ti kọ́kọ́ mọ̀ wọ́n. Ibi àdánìkànjẹ, ọ̀kánjúwà, olè, òun ni òun ló fi tẹ́ lọ́wọ́ wọn. Ọ̀dẹ ní ọ̀bàjẹ́, òun ló ń bá wọn jà. Ọ̀rọ̀ ìdìgí wọn ó ń jọ mí lójú olóòtú, nítorí pé ní ìdìgí mẹ́jọ, àwọn nìkan ṣo ló ní wàhálà tó ń dẹ̀bí láàmú, tó ń dà wá tá a wà níwájú, tó ń dà wà láàmú, tó ń ṣe wàhálà. Àwọn nìkan ṣo nínú ìdìgí mẹ́jọ. Àwọn nìkan ṣo ìní o. Kárí ni, kárí ni, kárí ni, kọ́ máa fi rẹ̀ wọ́n kiri. Kíní tá a dẹ̀ pé 45 tá a ṣe ìná ọ́ a pè ẹ́ anóyà ò ní ṣe tí oníkóyà tó máa ṣe tí ń gbọ́ jẹ́ pé òun ló ń dá ṣe láti bí ọdún 12. Tó o bá ní òun máa ṣe àdẹ̀gbáyé, àmọ̀ parídì ni wàhálà ṣe ń gbáyà ẹ̀. Wà ní òun ó lè po máa ṣe lẹ́kọ̀ọ́, ó lè po máa ṣe ní Abẹ́òkúta, a máa tẹ̀lé ẹ, ó máa taṣọ, ó máa ṣe gbogbo náà. Eléyìí tá a ṣe òun ni kò dùn mọ́ nínú tó múnú ẹ̀ bàjẹ́. Aládàjẹ ni bó ṣe wà yẹn. Nínú gbogbo èyí tá a ṣe yìí, àwọn ẹbí, àwọn ọmọ ẹ̀ Dáúdà, ọmọ ẹ̀gbọ́n àbúrò bàbá wa Aláàjì Dáúdà, gbogbo wọn àtàwọn ọmọ ẹ̀gbọ́n bàbá wa, gbogbo wọn báyìí lájọ ṣe kínní yìí o. Tá a lò làákẹ́ o tó fi ń sọ̀rọ̀ yìí o, gbogbo wa lájọ ṣe. Òun nìkan ṣo tó náà máa ṣe tòun lọ́tọ̀, tí wọ́n nìkan ṣo ló yàtọ̀ nídìí mẹ́jọ. Ẹ gbà wá o. Àwọn tó dẹ̀ ń sọ̀rọ̀ sí kó fi wọ́n lọ́rùn lẹ̀ o. Ẹni tó dojúkọ tó tún ń sọ lórí afẹ́fẹ́ pé ìwọ òun ló ń bájà, kí ló ń bájà fún, kí ló ṣe toró ṣe wá lóore ni? Ó dẹ̀ nífẹ̀ẹ́ bàbá wa ni. Nígbà tó máa dé láti London tó ti wọ́n, ó níye tó fi wọ pléènì kẹ́, ó níye tó tún nọ́ngbà tó dé, tó dẹ̀ wà mú lọ́tà, kò ṣeé mú lọ́tà o. Ẹgbẹ́ ìkẹdẹ̀rẹ̀ kò ṣeé bàjẹ́. Béèyàn pé kóun bàjẹ́, ara ẹ̀ ló bàjẹ́, kò ṣeé bàjẹ́ o. Ṣẹ́ẹ̀tì ẹ̀ wà rídìí wọn yàn yapa. Bàbá mi ṣíléwọ̀ lórí ìdìgí wọn. Bàbá mi ìdìgí tí ṣàdíyà yìí, ṣàdíyà ànímọ́ ṣàdíyà yìí, bàbá mi ṣíléwọ̀. Kò yẹ kí bàbá mi kó fẹ́ ya wọn. Ó ṣíléwọ̀ nítorí pé bàṣẹjẹ ní ìdìgí wọn, bàṣẹjẹ ní wọn, bàṣẹjẹ ní wọn. Níṣẹ́ ló ń da lérú, wọ́n ń balẹ̀ jẹ́ ni. Tó wá pẹ́ yẹn, kí ni ìdí tí Ọ̀túnba fi ń balẹ̀ jẹ́, tó ń tún lé ṣe, ó dẹ̀ ṣe dáadáa fún gbogbo àwọn ọmọ Àyìnlá. Ìwọ yìí náà mọ̀ ṣe lọ́dọ̀ ẹ̀.
Ẹ ṣe púpọ̀ mọ́.
Yes sir.
Orúkọ yín, màmá?
Alájà Mariam Ọmọwúrà.
Kí ni ẹ̀yin rí sí ọ̀rọ̀ tó ń wáyé?
Ohun tí mo rí sí ò pọ̀ ju pé k'Ọlọ́run kó ṣe dáadáa fún wa. Àwọn ẹgbẹ́ Ọ̀túnba, ẹgbẹ́ Àyìnlá Ọmọwúrà fans club, kí Ṣàdíyà fi wọ́n lọ́rùn lẹ̀. Òun nìkan kọ́ l'Àyìnlá bí. Kó fi wọ́n lọ́rùn lẹ̀, òun nìkan kọ́ l'Àyìnlá bí. Kó má bú wọn mọ́ rárá. Òun náà lẹ́gbẹ̀ẹ́ tiẹ̀ tó dálẹ̀. Káwọn ẹgbẹ́ tiẹ̀ ṣe tiwọn, káwọn Ọmọwúrà fans club náà ṣe tiwọn. Ojú ọ̀run ó tẹ́yẹ fò láì ẹ̀hẹ́n. So láti pé bóyá kò kàn máa ta sí bàbá yẹn anyhow, kò lè possible. Nítorí pé ìwọ nìkan kọ́ l'Àyìnlá bí. Ìwọ nìkan kọ́ ló bí.
Torí ó ń kan èmi nínú púpọ̀ láti pé lẹ́ẹ̀mẹwàá kó máa sọ̀rọ̀ sẹ́ni yẹn, kó máa bá, kó máa bú wọn, kí ló dé? Gbogbo àwọn tó lọ jẹ́ ọ̀rẹ́ bàbá wa náà tó ń rí nǹkan tó ń ṣe tó ń súnmọ́ wọn, wọn ò lè bá sòótọ́ ọ̀rọ̀. Àwọn tó ń súnmọ́ bàbá wa tó ń rí nǹkan tó ń ṣe, mi lè dárúkọ wọn. Tó mọ̀ pé nǹkan tí Ṣàbíà ń ṣe ò dáa, wọn ò lè bá kán pè Ṣàbíà nǹkan tó ń ṣe sínú ilé bàbá ẹ̀ yìí ò dáa, wọn ò lè bá sọ, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Wọ́n ṣojú ni wọn ò ṣẹ̀yìn o, wọ́n mọra wọn.
Gbogbo ohun tó bá lóun máa ṣe, ó máa lọ ṣe record, ó máa ṣe 40 kìíní kan, 43, ṣe bí ọ̀rẹ́ yẹn wọ́n ń wá. Ebó tún ti tọ̀ wọ́n lọ, èyí tó lóun fẹ́ ṣe ìṣe bọ́ máa wá. Àwọn ò tí ẹ ronú nípa gbogbo yẹn, mọ̀ṣá kò yẹ kó rí bẹ́ẹ̀. A ronú nípa gbogbo yẹn.
Ẹ ṣeun.
Tó ń tojú bọlé. Bóun ṣé òun nìkan ṣe lọ máa Àyìnlá. Ìwọ nìkan kọ́ lọ máa Àyìnlá. Orúkọ Àyìnlá òun ó fi ń gbowó kiri ni. Òun forúkọ Àyìnlá ó fi ń gbowó kiri. Adé ń wo ẹ̀ níran. Kí ló wá dé tó fi wá lọ́rùn lẹ̀, tó fi Olúyinká Ògúnṣẹ̀yẹ fi lọ́rùn lẹ̀? O ò dẹ̀ lè bẹgbẹ́ yẹn jẹ́, o ò lè bàjẹ́.